نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أدى الأمانة وبلغ الرسالة ونصح الأمة وكشف الله به الغمة حتى أتاه اليقين. اللهم صل وسلم على نبينا وحبيبنا ومرشدنا محمد صلى الله عليه وسلم كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى محمد وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣàlékẹ́ àti kẹ́ àti gẹ̀ fún Ànábì àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú Ànábì sallallahu alaihi wasallam tí dọjọ́ gbìndì alkiyama. Ẹ̀mọ̀ yá mi nínú ẹ̀sìn Islam, níbi jímọ̀ méjì tàbí mẹ́ta sẹ́yìn, òun náà la bẹ̀rẹ̀ tá ń sọ̀rọ̀ fúnra wa nípa arkanul iman, àwọn òpó tí nígbàgbọ́ ní nínú ẹ̀sìn Islam tá ń ṣe yìí. Àwa mọ ọ̀rọ̀ wa tá ń sọ ní a mọ́ lórí hadith Annabi sallallahu alayhi wa sallam tí sábẹ́ àgbà ní Umar ibn Khattab radiyallahu anhu, kọ́lọ̀n kí ó bá wa ṣe àlékún kí á ti gẹ́ wọn. Òun náà ni hadith tí a fi ń tírítì arkanul iman. Àti wá ṣàlàyé fún wa nípa al-imanu billah, ká nígbàgbọ́ náà Ọlọ́run ọba àlékẹ́ ọlá, àwọn nǹkan wo ló kó sínú. A ṣàlàyé nípa al-imanu bil malaika, ká nígbàgbọ́ náà màláíkà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dá gẹ́gẹ́ bí ẹ̀dá Ọlọ́run ọba àtòjíṣẹ́ Ọlọ́run ọba, àwọn nǹkan wo ni tó kó sínú. A wá ṣàlàyé nípa al-imanu bir rusul, ká nígbàgbọ́ nínú àwọn ànábì Ọlọ́run ọba àlékẹ́ ọlá, àwọn tá a mọ̀ nínú wọn àtàwọn tá a mọ̀ nínú wọn, kí la mùsùlùmí nígbàgbọ́ wo la gbọ́dọ̀ ní nípa wọn, àwọn ẹ̀kọ́ wo la gbọ́dọ̀ ní pẹ̀lú àwọn ànábì Ọlọ́run ọba àlékẹ́ ọlá. A ṣàlàyé rẹ̀ fúnra wa. Èyí tí ó máa jẹ́ àlàyé tòní pẹ̀lú ìyọ̀ǹda látọ̀dọ̀ Ọlọ́run ọba, tí ó sì máa jẹ́ ìkẹrin nínú àwọn ìnígbàgbọ́ wa gẹ́gẹ́ bí mùsùlùmí, òun náà ni al-imanu bil kutub, ká nígbàgbọ́ nínú àwọn tírà, nínú àwọn tírà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá, tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó gbélé àwọn ànábì rẹ̀ lọ́wọ́. A ṣàlàyé nípa ìnígbàgbọ́ nínú àwọn ànábì Ọlọ́run ọba àlékẹ́ ọlá. Báwọn ànábì Ọlọ́run ọba ṣe wá wà ní, a ṣàlàyé pé gbogbo wọn náà Ọlọ́run ọba àlékẹ́ ọlá láwọn tá a mọ̀, Ọlọ́run ọba àlékẹ́ ọlá dárúkọ wọn nínú Qur'an. Ọlọ́run ọba àlékẹ́ ọlá tún wá sọ nínú Qur'an bákan náà fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé àwọn Ọlọ́run ọba àlékẹ́ ọlá ti rán àwọn òjíṣẹ́ wá sáyé. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní minhum man qasasna alayka wa minhum man lam naqsus alayka. Ọlọ́run ní wọ́n bẹ́nu àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba yìí, àwọn tó jọ wípé a sọ ìtàn wọn fún Ànábì, àwọn kan tó wọ́n bẹ́nu wọn tá sọ tàn wọn tá sọ fún Ànábì sallallahu alaihi wasallam. A sì jẹ́ pé agbé tòun tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó ṣe sọ ìtàn àwọn òjíṣẹ́ mi nì, a gbọ́dọ̀ nígbàgbọ́ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba wọ́n ju 25 tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dákọ nínú Kùránì, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Tó bá àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba yìí bá ṣe wá wà yìí, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó wá dá àwọn kan sàlẹ́sà nínú wọn tó jẹ́ pé Ọlọ́run ọba àlékẹ́ ọlá dìídì fún wọn ní tírà. Ẹ̀yìn pa àṣàlàyé náà pé nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba yìí, àwọn kan wà nínú atán jẹ́ ulul azmi minar rusul, àwọn tó jẹ́ pé àwọn tọ́lọ́run tó dá sàlẹ́sà láwọn márùn kan tọ́lọ́run tó dá wọn sàlẹ́sà. Àwọn kan wà náà òjíṣẹ́ Ọlọ́run ọba tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fún ní tírà, tó jẹ́ pé tírà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi lé wọn lọ́wọ́ yìí, òun ni ó máa jẹ́ ìtọ́sọ́nà fún àwọn èèyàn wọn, òun ni wọ́n máa kà tí wọ́n máa fi ṣe ìrántí Ọlọ́run ọba àlékẹ́ ọlá láàrin àwọn èèyàn wọn. Níṣẹ́ ń bẹ nínú ẹni tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ò fún ní tírà, Ọlọ́run kàn fún ní general message ni wípé lọ máa jíṣẹ́ mi Ọlọ́run ọba àlékẹ́ ọlá fáwọn èèyàn rẹ, máa sọ fún wọn Pé ká má jọ́sìn fún ẹlòmíì àyàfi Allah subhanahu wa ta'ala nìkan. Báyìí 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 sí lọ́nà tó máa gbà jọ́sìn fún Ọlọ́run ọba. So ìnígbàgbọ́ àwa mùsùlùmí lórí tírà Ọlọ́run ọba àlékè ọlá, ọ̀nà mẹ́ta òun náà ló pín sí. Àkọ́kọ́ níbẹ̀ ní wípé a gbọ́dọ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ọba àlékè ọlá gangan ló fàwọn tírà wọn ránṣẹ́ fáwọn òjíṣẹ́ rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá òun ni ọ̀rọ̀ tó wà nínú àwọn tírà yìí, kìí ṣe ẹ̀dá. Gẹ́gẹ́ bá àwọn àbá ṣe máa ń sọ fún wa wípé Al-Qur'an nínú àwọn tírà tọ́lọ́run ọba àlékè ọlá fi ránṣẹ́ ni. Tálẹ́ tọ́lọ́run ọba àlékè ọlá fi ránṣẹ́ sí? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tọ́lọ́run ọba àlékè ọlá fún ní Qur'an. Qur'an táwọn ń wò ní ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ní bẹ nínú Qur'an. Qur'an ẹsẹ̀ ẹ̀dá Ọlọ́run ọba. Kalamullahi ghayru makhluq. Gbólóhùn Ọlọ́run ọba, ọ̀rọ̀ Ọlọ́run ọba òun ní tí ń bẹ nínú Qur'an táǹkà lónìí, kìí ṣe ẹ̀dá Ọlọ́run ọba àlékè ọlá ní Qur'an jẹ́. So àkọ́kọ́ nínú ìnígbàgbọ́ wa, òun ní pé a gbọ́dọ̀ nígbàgbọ́ pé àwọn tírà tá ń sọ yìí, Ọlọ́run ọba àlékè ọlá òun ló fi rán àwọn ànábì rẹ̀. Àkọ́kọ́ nù ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé àwọn tírà Ọlọ́run ọba àlékè ọlá tó jẹ́ tírà sánmà yìí, wọ́n ní orúkọ tọ́lọ́run ọba àlékè ọlá ní kí wọ́n máa jẹ́. Èyí tó súnmọ́ wa jù, tọ́pọ̀lọpọ̀ wa mọ̀ jù, òun náà lèyí tí gbogbo wa tá ń kà lójoojúmọ́ ní tí ń ṣe Al-Qur'an. Al-Qur'an yìí òun ni tírà tọ́lọ́run ọba àlékè ọlá tó fi ránṣẹ́ sánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbà tọ́lọ́run ọba àlékè ọlá fi Al-Qur'an ránṣẹ́ sánàbí, Ọlọ́run ọba àlékè ọlá ń pàṣẹ fún Jibril alayhi salatu wa salam pé kó máa mú wáyí lọ sọ́dọ̀ ànábì. Wáyí tí Jibril mú lọ sọ́dọ̀ ànábì, òun náà ni Kùránì tọ́lọ́run ọba àlékè ọlá ní kó máa sọ̀kalẹ̀ fún ànábì ní ẹyẹ kọ̀ọ̀kan lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ. Ìgbà míì bẹ Jibril ó lọ bá ànábì, yóò ka àyà mẹ́ta fún. Ìgbà míì bẹ yóò ka àyà márùn fún. Ìgbà míì bẹ yóò ka àyà tó jù bẹ́ẹ̀ lọ. Kódà ìgbà míì bẹ tó jẹ́ pé odidi súrà ní Jibril ó mú wá fún ànábì sallallahu alaihi wasallam. So bí Jibril ṣe ń mú wá fún ànábì, lànábì náà ń sọ fáwọn sọ̀hábà rẹ̀, ni àwọn sọ̀hábà náà ń polongo rẹ̀ fún àwọn èèyàn káàkiri. Àmọ́ torí pé àwọn tí wọn ò ní nígbàgbọ́, wọn ò ní nígbàgbọ́, ń bẹ nínú àwọn kèfèrí lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n sọ fún ànábì pé lawla unzila alayhi al-Qur'anu jumlatan wahida. Ká ìyá ànábì rẹ̀ kó sọ fọ́lọ́run ọba rẹ̀ ni pé bí ṣe sọ Kùránì kalẹ̀ lẹ́sẹsẹ yìí, kó má sọ kalẹ̀ bẹ́ẹ̀, kó kàn sọ kalẹ̀ lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀. Ọlọ́run ni àà ní sí báwọn. In tá a fi ń ṣe bẹ́ẹ̀ fún ànábì ni pé kadhalika linuthabbita bihi fu'adaka wa rattalnahu tartila. A máa máa mú wá díẹ̀ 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 ni kábà fi lè fi ọkàn rẹ̀ ànábì sallallahu alaihi wasallam, kábà fi lè rinlẹ̀ lórí táwọn Ọlọ́run bá lè kẹlá gbélé ọlọ́wọ́. Torí pé nígbà míì bẹ tó jẹ́ wípé wọ́n wá béèrè nǹkan kan lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam, ànábì ò ní rí sí fọ̀ sí táwá béèrè lọ́wọ́ rẹ̀ nì. Àfìgbà tọ́lọ́run bá tó rán Jibril wá pé ó yá sọ áyà báyìí fún ànábì, ànábì wá fi dá wọn lóhùn. Ìgbà míì sì ń bẹ tó jẹ́ wípé wọ́n ń bọ̀ wá béèrè lọ́wọ́ ànábì nípa nǹkan kan ni, ànábì ò ní mọ̀ pé wọ́n ń bọ̀ wá béèrè nípa nǹkan ni. Ọlọ́run ti wá sọ fún kalẹ̀ pé tọ́, wa yas'alunaka 'anil yatama, ìrẹ́ ànábì, wọ́n ń bọ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀ pé Ìsìláàmù tẹ́lẹ̀ ń ṣe òun, kí ló sọ nípa àwọn ọmọ òrukàn? Àbẹ́sìn yóò tún dá sí léyìn o. Ọlọ́run ni wọ́n mọ̀ wá béèrè lọ́wọ́ ànábì pé ṣe bó ní Ìsìláàmù gbogbo kan ló dá sí ni, ọyá kí lọ́lọ́run ọba rẹ̀ sọ nípa àlìyàtàmà àwọn ọmọ òrukàn? Wọ́n bọ̀ wá béèrè. Ọlọ́run wá sọ bá ànábì kalẹ̀ báwọn. Ọlọ́run ni ànábì wá sọ pé kánábì máa sọ fún wọn pé kul islahun lahum khair. Nípa àwọn ọmọ òrukàn, kí wọ́n máa ṣe dáadáa sí wọn, òun náà ni tọ́lọ́run bá àlékẹ́ lápọ̀ aláṣẹ. Níbi àyà mi, Ọlọ́run ní wa yasalunaka 'ani ruh, wọ́n bọ̀ wá béèrè lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam nípa ẹ̀mí, àtàwọn àyà mi bẹ́ẹ̀ náà. Tọ́lọ́run ọba àlékẹ́ọlá, Ọlọ́run ló mọ ọgbọ́n tó Ọlọ́run ọba àlékẹ́ọlá fi sọ Kùránì kalẹ̀ lẹ́sẹsẹ fún ànábì sallallahu alaihi wasallam. So bó ṣe wá jẹ́ wípé a gbọ́dọ̀ nígbàgbọ́ pé Kùránì yìí ọ̀rọ̀ Ọlọ́run ọba ni tọ́lọ́run sọ kalẹ̀ fún ànábì sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ nígbàgbọ́ nínú àwọn tírà yòókù náà, gẹ́gẹ́ bí Injil tọ́lọ́run ọba àlékẹ́ọlá tó fi ránṣẹ́ sí Nabiyullahi Isa alayhi salatu wassalam, gẹ́gẹ́ bí At-Tawrah tọ́lọ́run ọba àlékẹ́ọlá tó fi ránṣẹ́ sí Nabiyullahi Musa alayhi salatu wassalam, gẹ́gẹ́ bí Sàbúrọ̀ tọ́lọ́run ọba àlékẹ́ọlá tó fi ránṣẹ́ sí Nabiyullahi Dawud alayhi salatu wassalam, gẹ́gẹ́ bí Suhuf, gẹ́gẹ́ bá àwọn apá kan àwọn àfáà ṣe sọ wípé tọ́lọ́run ọba àlékẹ́ọlá tó fi ránṣẹ́ sí Nabiyullahi Ibrahim alayhi salatu wassalam. Gbogbo àwọn tírà yìí la gbọ́dọ̀ nígbàgbọ́ nínú wọn wípé kútùbù sàmàwíyà ni wọ́n, tírà látọ̀run látọ̀dọ̀ Ọlọ́run ọba àlékẹ́ọlá ní gbogbo ẹ̀ jẹ́. So èyí ò ní ó máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì níbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ wá ni wípé bá ṣe wá nígbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékẹ́ọlá ní tó wà nínú àwọn tírà yìí, Tá a sì nígbàgbọ́ pé gbogbo ẹ̀ ló lórúkọ, orúkọ tó sì jẹ́ náà la gbọ́dọ̀ máa pè é. Kódà níbi tí ó lágbára dé, a lè rí nǹkan míì lónìí tẹ́lómi ó wá pè ní ó kọ tírà tó wá látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Tán bá fi lè dákọ̀ Quran àti mọ̀ tí wọ́n ń rí fáàsì. Kí kèfèrí kan dé lónìí lè sìn kó sọ pé yín tó ń mú lọ́wọ́ yìí Quran ni, kìí ṣe mùsùlùmí o, kó wá bá ní pé in tí ń bẹ lọ́wọ́ mi yìí Quran ni, a sì wo epo tó wà ní ìbẹ̀rẹ̀, a sì pé Quran náà kọ sí. Ẹni tó bá jẹ́ mùsùlùmí tó bá sí, tó bá wá kà, yóò kọ̀nfàmù bóyá á Quran náà ló mú lọ́wọ́ àbí kìí ṣe Quran. So ọ̀rọ̀ Ọlọ́run Ọba ni ó special, wọn ò lè sọ nǹkan mí ní Quran kan mú nǹkan mí wà ní ìsìnká ní Quran lélẹ́yìí. Tó bá ti gbélé mùsùlùmí lọ́wọ́, tó bá ti ṣí báyìí, wọ́n sọ pé à eléyìí kìí ṣe Quran. Ẹlòmí lè mú nǹkan wá nísìnyí, ó sọ pé Quran ló wà lọ́wọ́ mi yìí, tẹ bá gbà lọ tẹ bá wá sí, ẹni tó bá jọ pé mùsùlùmí ni lódodo tó sì máa ti ń jẹ́ Quran, lónìí ah Quran lélẹ́yìí ní tòótọ́, àmọ́ Quran Yorùbá ni, kìí ṣe èdè tọ́lọ́run fi sọ̀ka eléyìí, wọ́n ti tú sí Yorùbá. Ah, Quran lélẹ́yìí lóòótọ́, àmọ́ wọ́n ti tú sí English. Ẹ̀hẹ́, tó bá mú Quran wá, tá a sì síta pé aláwọ̀bá ni wọ́n fi kọ gbogbo ẹ̀, tó lábá lọ́wọ́ bá lè láti sọ Quran kalẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam, ah, Quran gangan lèyí tó ṣe kíni tó mú wáyìí. So a gbọ́dọ̀ wá gbà wípé gbogbo ẹ̀ ló ṣe kíni, gbogbo ẹ̀ ló ní orúkọ gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé. Ẹ̀kẹta ń bẹ̀ náà ni wípé a gbọ́dọ̀ gbàgbọ́ nínú tọ́lọ́wọ́n ọba àlékí ọlá tó kọ kalẹ̀ sínú Quran, bá a ṣe gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú tọ́lọ́wọ́n ọba àlékí ọlá tó fi ránṣẹ́ sáwọn ànábì Ọlọ́run ọba míì náà. Kùránì báyìí ní sí gbogbo tá a máa ń kà nínú Kùránì, bọ́lọ́wọ́n ọba àlékí ọlá ṣe sọ kalẹ̀ fún ànábì sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ náà ló ṣe wà látàyé ànábì títí dòní olónìí. Nítorí wípé Ọlọ́run ọba àlékí ọlá ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ọba àlékí ọlá ló ṣe é bẹ́ẹ̀. Ọlọ́run ọba àlékí ọlá sọ pé inna nazzalna dhikra wa inna lahu lahafidhun. Ọlọ́run ọba àlékí ọlá ní àwọn Ọlọ́run ọba láfi Kùránì ránṣẹ́ sí ànábì sallallahu alaihi wasallam, àwọn Ọlọ́run ọba yìí náà láti máa dáàbò bo Kùránì yìí. Ló ṣe sọ wípé Kùránì ò yí padà lánàá, kò yí padà lónìí, kódà kò lè yí padà lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ tó jọ wípé látara ìkórìíra Ọlọ́run ọba tó kórìíra Ọlọ́run ọba, látara ìkórìíra ẹ̀sìn Islam tó kórìíra ẹ̀sìn Islam, wọ́n ti dá alábàá pé àwọn máa sun Kùránì náà ni, wọ́n sì ń sun ná. Àmọ́ láti bàtà tí ń sun Kùránì ná títí dòní olónìí, Kùránì ò máa parẹ́ lọ́kàn àwọn èèyàn. Kódà kí wọ́n kó gbogbo Kùránì ayé yìí jọ, kán sì sọná sí níjòkó ẹ̀kan, ṣe mọ̀ wípé nígbà tí wàá fi dọjọ́ kejì, wọ́n ó tún ti tẹ Kùránì míì, nítorí pé Kùránì wọn kìí ṣe inú ìwé gangan ni Kùránì wà, inú ọkàn àwọn èèyàn ló wà. Bí Ìlọrin yìí bó ṣe rárá kéré mọ́, bó ṣe kéré mọ́ yìí, bí ká má rí bí èèyàn 2000 sí 3000 àbí 5000 tí ó há Kùránì completely kọ́. Kábà fi mọ̀ wípé Kùránì tá ń kà, Kùránì tá ń sọ, tá ń pè lọ́wọ́ Ọlọ́run ọba yìí, inú ọkàn àwọn èèyàn ní gbé. Ìlọrin lásán nù, ẹ wá jáde kó lọrin, ẹ lọ sékòó, ẹ lọ sí Ìbàdàn, ẹ lọ sọ́yọ́, gbogbo Nàìjíríà, ẹ wá lọ sí North níbi tí ń jẹ́ Kùránì gangan. Ẹ dé Kánò, ẹ lọ Sókótó, ẹ lọ Màídúgùrí, ẹ lọ Jìgáwá, ẹ lọ gbogbo àwọn ìlú North wọn pátápátá, kẹwọ́ báwọn èèyàn ṣe ń bá ṣe ń há Kùránì bíi pé wọ́n mu omi níbi tọ́lọ́ ń ṣe ní wọ́n dé fún wọn. So kò sẹ́nì kankan tó lè pa iná Ọlọ́run ọba, kò sẹ́nì kankan tó lè pa ìmọ́lẹ̀ Ọlọ́run ọba àlékiọlá. Ọlọ́run ọba àlékiọlá sọ pé yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim wallahu mutimmu nurihi walau karihal kafirun. Ọlọ́run ni wọ́n fẹ́ pa ìmọ́lẹ̀ Ọlọ́run ọba àlékiọlá pẹ̀lú àwọn gbólóhùn tí wọ́n ń sọ, pẹ̀lú tí wọ́n ń ṣe níṣẹ́ ni. Àmọ́ Ọlọ́run ọba àlékiọlá, ìmọ́lẹ̀ Ọlọ́run ọba, ìmọ́lẹ̀ ẹ̀sìn Ọlọ́run ọba àlékiọlá ó máa fi rinlẹ̀ tí lọ́jọ́ tá yóò parẹ́ ni. Kódà káwọn kèfèrí kí wọ́n kọ́ pé kẹ́sìn Ọlọ́run ọba kó rinlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin náà wà àtìgbà tán sí ń pe àwọn mùsùlùmí ní terrorist, wọ́n sọ pé wọ́n máa sọ pé Islam ò kìí ṣẹ̀sìn ìrọ̀rùn, Islam ní kẹ́ máa pa àwọn èèyàn ni. Tòun ti bẹ́ẹ̀ náà dòní olónìí, àwọn èèyàn sì ń convert, wọ́n sì ń revert sí Islam ní by the hours. Kódà láwọn ìlú tó jẹ́ pé kìí ṣe Islam nípìnlẹ̀ wọn, àwọn èèyàn sì ń ṣe kíni, wọ́n sì ń revert sí Islam náà ni. Wọ́n kàn lè wà ní mọ́sálásí, kẹ́nìkan kan wá, òun fẹ́ di mùsùlùmí, yóò sì gba Islam. Lónìí olónìí, láàárọ̀ aláàárọ̀ yìí ni mo wo fídíò kan tí news reporter kan ní UK, bóyá US ní, ló sọ wípé wọ́n ti gbé statistic orúkọ àwọn ọmọ jáde ní UK tàbí US, pé in tí sì ń top list orúkọ àwọn ọmọ tí wọ́n sọ lórúkọ ní US lénìí, òun náà ni wípé Muhammad. Àwọn tí wọ́n sọ orúkọ ọmọ wọn ní Muhammad, àwọn ló pọ̀ jù ní US tàbí UK lénìí. Lẹ́yìn náà lọ àwọn orúkọ míì tí ìṣokọ mùsùlùmí ló ṣẹ̀ṣẹ̀ tún wá tẹ̀lé.
Kábà fi mọ̀ pé ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn Ọlọ́run ọba àlékiọlá ni. Ọlọ́run ọba àlékiọlá sì ti sàdéhùn fún Ọlọ́run ọba àlékiọlá nù wọ́n máa dáàbò bo ẹ̀sìn. Kéèyàn ja ẹ̀sìn yìí kó já lógun jù bẹ́ẹ̀ lọ, yóò máa borí ni. Ẹwà tìgbà tí wọ́n ti ń fara ní àwọn ọmọ ìyá wa ní Gaza, ẹwà tìgbà tí wọ́n ti ń fara ní àwọn ọmọ ìyá wa ní Palestine, dòní olónìí náà àwọn ò torí ìnira àwọn kálá àwọn òṣè Islam máa o, orí ẹ̀sìn wọn náà ni wọ́n sì wà. Eléyìí náà fi yé wa pé orí òdodo la wà, ká fẹsẹ̀ rinlẹ̀ lórí rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́wọ́ bá àlékẹ́lá bó ṣe pa wá láṣẹ. Sọlọ́wọ́ bá àlékẹ́lá wá sọ nínú Kùránì wípé yá ayyuhal ladhina amanu aminu billahi wa rasulihi wal kitabi alladhi nazzala ala rasulihi wal kitabi alladhi anzala min qabl. Ọlọ́run ní mo gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú èmi Allah subhanahu wa ta'ala, aminu billahi wa rasulihi, ẹ nígbàgbọ́ nínú èmi Ọlọ́run ọba àlékẹ́lá, kẹ́ẹ̀sì nígbàgbọ́ nínú Ànábì sallallahu alaihi wasallam, àti tírà tí Ọlọ́run ọba àlékẹ́lá fi ránṣẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam tí ṣe Qur'an, àti tírà tí Ọlọ́run ọba àlékẹ́lá fi ránṣẹ́ sáwọn òjíṣẹ́ tí wọ́n ti wá síwájú Ànábì sallallahu alaihi wasallam. Bá ṣe wá ṣàlàyé wípé Kùránì rí lónìí, pé Kùránì bó ṣe wà lánàá bẹ́ẹ̀ náà ló ṣe wà lónìí, bẹ́ẹ̀ wá kọ́ ni àwọn tírà yòókù rí o. Bẹ́ẹ̀ kọ́ ni àwọn tírà yòókù ṣe kíni, bẹ́ẹ̀ kọ́ làwọn rí. Injil tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó fi ránṣẹ́ sí Nabiyullahi Isa alayhi salatu wassalam tí ń ṣe Jesus Christ, tá sọ̀rọ̀ rẹ̀ lọ́sẹ̀ tó kọjá lọ, táwọn èèyàn ń pè lọ́mọ Ọlọ́run ọba, táwọn mùsùlùmí fi ń rinlẹ̀ pé Jesus Christ kìí sọmọ Ọlọ́run ọba, òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ẹrúsìn Ọlọ́run ọba ni. Èyí tá ń gbé káàkiri lónìí tá ń pè ní Bible, kìí ṣe Ọlọ́run ọba àlékẹ́ ọlá ṣe sọ̀kalẹ̀ fún Ànábì Isa, kìí ṣe bẹ́ẹ̀ ló wà lónìí mọ́ o. Torí pé Bible táwọn èèyàn ń kà lónìí gan, language tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi sọ̀ kalẹ̀ fún Ànábì Isa, tá a bá pe gbogbo Kírísítẹ́nì tó wà ní Nàìjíríà jòkó lénìí, àwọn tán jó lórí wọn gan wọn ò ní lè kà ní language tọ́lọ́run fi sọ kalẹ̀ fún Ànábì Isa. Tó gbé kìí ṣe English lọ́lọ́run fi sọ kalẹ̀ fún wọn, kìí ṣe Yorùbá lọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi sọ kalẹ̀ fún wọn. Ló ṣe jẹ́ wípé lára èèmà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ṣe sínú Kùránì ni wípé tẹ́nìkan bá fẹ́ kírun fún wa lónìí gẹ́gẹ́ bí Mùsùlùmí, kò lè bọ́ síwájú pé òun fẹ́ kírun, lẹ́yìn ìgbà tó wá sí Allahu Akbar tán, kó wá sọ pé Alhamdulillahi Rabbil Alamin, kó wá sọ ní Yorùbá. A ní ẹdí mọ̀ sí Subhanallah, Subhanallah, yóò mọ̀ sí Subhanallah, torí pé kìí ṣe tó yẹ kó wínú lábá tọ́lọ́wọ́ bá àlejò láfi sọ kalẹ̀, bẹ́ẹ̀ náà ni yóò ṣe wí. Àmọ́ àwọn tíra yòókù rí bẹ́ẹ̀. So ká máa wò pé ẹ tíra tọ́lọ́wọ́ bá àlejò láfi ránṣẹ́ sánàbí Ìsá ló wà lọ, rárá, wọ́n ti yọ nǹkan kú, wọ́n ti ti nǹkan oríṣiríṣi nǹkan lóríṣiríṣi nǹkan bàjẹ́ tó yẹ pé tán bá kà sí ti yín báyìí ẹni bí à kò yẹ kó jẹ́ pé Ọlọ́run kọ́ ló sọ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, kì í sọ̀rọ̀ Ọlọ́run ọba nílé yìí. Ló fi jẹ́ pé àwọn àfóò sọ wípé tẹ́nìkankan bá kà jáde, bóyá sọ pé Injil lòun mú lọ́wọ́ ni àbí Sàbúrọ̀ lòun mú lọ́wọ́ ni, in tó bá kà jáde káwá gbé sórí òṣùwọ̀n Quran àti Sunnah, pé só lọ bẹ́ẹ̀ nínú Quran, só lọ bẹ́ẹ̀ nínú Sunnah Nabi sallallahu alaihi wasallam. Tí ò bá ti lọ, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, yíwọ̀n sọ̀rọ̀ Ọlọ́run ọba. Bó tilẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà mùsùlùmí ò ní ìdí láti máa ka Bible, tí bá ṣe pé bọ́ yóò fẹ́ fi àìmọ̀ kan, ó fẹ́ fi àìmọ̀ kan kèfèrí, ó fẹ́ fi hàn nínú tírà tọ́lọ́run tẹ̀lé, kò nídìí láti kà á. Nítorí pé lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba àlejò láti rán Ànábì sallallahu alaihi wasallam wá sáyé, kò nídìí kẹ́nìkan ka Bible mọ́. Nítorí wípé Kùránì tọ́lọ́run ọba àlejò ọlá fi ránṣẹ́ Ànábì sallallahu alaihi wasallam, gbogbo àwọn tírà yòókù ní tọ́lọ́run ọba àlejò ọlá sọ nínú rẹ̀, gbogbo ẹ̀ ní Kùránì kó sínú, gbogbo ẹ̀ ló sì tún ṣàlàyé. Ló fi jẹ́ wípé nínú hadithi tó fẹsẹ̀ rinlẹ̀, Ànábì sallallahu alaihi wasallam ó rí lọ́jọ́ kan tí Umar ibn Khattab radiyallahu anhu tí wọ́n ń ka apá kan nínú àtàwọ́rọ́, ẹ̀yìn wọn tí ń ṣe tírà tọ́lọ́run ọba àlejò ọlá fi ránṣẹ́ sànábì Mùsá. Ànábì wá bèèrè lọ́wọ́ ọmọ òpin àìbó ló ti rí, wọ́n wá ní ọ̀kan nínú àwọn Yẹ̀húdí òun ló fún un. Ànábì wá sọ fún Umar pé kó fi sẹ́gbẹ̀ẹ́ kan, pé torí wípé ká ní Mùsá alayhi salatu wassalam àbí Ìsá sì ni ọ̀kan náà méjì, ká ní kó bá lọ wà láyé, ó bọ́ wà Ànábì sallallahu alaihi wasallam láyé ni, òun náà ní ní ikhtiyar, kò ní ní choice, àbí kó jọ pé yóò gbé tírà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó gbé fún ni, yóò gbé kalẹ̀, yóò sì tẹ̀lé wọn Ànábì sallallahu alaihi wasallam. Látàrí pé Kùránì tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi ránṣẹ́ sí Ànábì, Kùránì tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó fi ránṣẹ́ sí gbogbo ayé ni. Lọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi sọ fún Ànábì pé Tọ́ha ma anzalna alayka al-Qur'ana litashqa. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní Kùránì tá fi ránṣẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam, a fi ránṣẹ́ sí Ànábì pé kó tàtà rẹ̀ dolórí burúkú níwájú Ọlọ́run ọba. Ọlọ́run ní illa tadhkiratan liman yakhsha.
Kùránì yìí, ìrántí ni ó máa jẹ́ fáwọn tó bá páyà Ọlọ́run ọba àlékè ọlá. Kí ló dé tí ó fi máa jẹ́ ìrántí? Nítorí pé tanzilan mimman khalaqal arda was samawati al-ula. Kùránì yìí ìránṣẹ́ ló jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, ọba tó dá sánmà, tó dá gbogbo ilẹ̀, lọ́ba tó ga jùlọ. So ká ní lọ́kàn nínú ìnígbàgbọ́ wa, Ọlọ́run ọba àlékè ọlá fi àwọn tírà ránṣẹ́ sáyé fún àwọn òjíṣẹ́ rẹ̀ tó bẹ̀ níṣẹ́ láwọn òjíṣẹ́ Ọlọ́run ọba. Èyí tó wá jọ́gá nínú gbogbo àwọn tírà yìí náà, òun náà ní í ṣe Al-Qur'an, léyìí tí ń bẹ lọ́wọ́ kálukú wa lóde òní tàwa ń bẹ̀ yìí. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣe wá ní mùsùlùmí lódodo, kó gba ìjọsìn wa, kó sì gbà wá lẹ́rú. Aqulu ma tasma'un wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú ọ̀nà Ànábì sallallahu alaihi wasallam tí jọjọ́ gbìyànjú alkiyama. Gẹ́gẹ́ bí a ṣe sọ̀rọ̀ fún wa, Kùránì tọ́lọ́run bá alékiọlá tó wá fi ránṣẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam yìí, àwa mùsùlùmí a gbọ́dọ̀ wá pàtàkì rẹ̀ púpọ̀, a sì gbọ́dọ̀ gbé lórí ju nǹkan míì lọ, nítorí wípé oore tọ́lọ́run ọba àlékiọlá tó fẹ́ fi Kùránì yìí ṣe fún wa, ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀. Tàbá mọ̀ tí Ọlọ́run ọba àlékiọlá fẹ́ jẹ́ kí Kùránì, tàbá mọ̀ tí Ọlọ́run fẹ́ jẹ́ kí Kùránì tún ṣe nínú ìgbésí ayé wa ni, bọ́pọ̀lọpọ̀ wá ṣe ń ṣe lédè àní máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba àlékiọlá sọ ní Kùránì, Ọlọ́run ọba àlékiọlá ní wa nunazzilu minal Qur'ani ma huwa shifaa'un wa rahmatun lil mu'minin. Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba àlékiọlá a sọ̀kalẹ̀ nínú Kùránì in tí ó máa jẹ́ ìwòsàn, tí ó máa jẹ́ ìkẹ́ fún gbogbo àwọn tán nígbàgbọ́ náà Ọlọ́run ọba àlékiọlá pátápátá. Níbi áyà mi, Ọlọ́run ọba àlékiọlá ní wa idha qara'ta al-Qur'ana ja'alna baynaka wa bayna alladhina la yu'minuna bil akhirati hijaban mastura. Ọlọ́run ní gbogbo ìgbà tẹ́ bá ti ń ka Qur'an, àwọn Ọlọ́run ọba àlékiọlá á fi gàgá dí yín àtàwọn tí wọ́n nígbàgbọ́ nínú àwọn Ọlọ́run ọba àlékiọlá tí wọ́n nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn. Àwọn aláburú ayé tó jẹ́ wípé tí wọ́n ní pé kán sàsíyàn, tí wọ́n ní pé kán tafà máyàn, tí wọ́n ní pé kí wọ́n sógùn síyàn, tí wọ́n ní pé kán bà tẹnìkan jẹ́. Ọlọ́run ọba àlékiọlá ní gbogbo ìgbà tẹ́ bá ti ń ka Kùránì, àwọn Ọlọ́run ọba àlékiọlá á máa gbé gàgá kan dìde tí ó máa dí yín àtàwọn tí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àlékiọlá. Kùránì òun náà làwá yà sí lónìí. Tẹ́lòmí bá wá bá yín tó bá sọ wípé à, wàláhì òun sì wá ní ṣòro, wọn ti àwọn máa tí ń ṣe òun, ẹ wá sọ fún pé lọ ka Suratul Baqara. Yóò ní àfáà ṣe Baqara làwọn ń sọ fún yín ni, àdé ẹ fún wa ní nǹkan kan, ẹ fún wa ní nǹkan. Yà, èmi ò ní nǹkan kan tí ń fún ọ, Suratul Baqara ní kó lọ kà. Tẹ́lòmí bá wá bá yín wípé à, ẹ dákun, mo sì wá ń wáṣẹ́ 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 yìí rí. Ẹ ń wáṣẹ́ wáṣẹ́ rí, ẹ̀yin ka Kùránì ni. Sọ́wọ́ Kùránì là ń sọ yìí. A ní ẹ fún wa ní nǹkan tá máa tọ́ látàbájí láàárọ̀ láàárọ̀. Ẹ fún wa ní nǹkan tí ó máa pè orí wá. Rárá o, Ọlọ́run ọba àlékè ọlá ní Kùránì tó Ọlọ́run ọba àlékè ọlá sọ̀kalẹ̀ fún wa yìí, ma anzalna alayka al-Qur'ana litashqa. Ọlọ́run lóhun sọ Kùránì kalẹ̀ fún wa kátùn wa máa ká, téèyàn tún wa máa sórí burúkú látàrẹ̀, kò lè jẹ́ bẹ̀ láyé. Ló fi jọ wípé nígbà tánàbí sallallahu alayhi wa sallam, tánàbí náà, tánàbí ń gba ìnira kọjá, tọ́lọ́run ọba àlékè ọlá ń dá nábì wò, Kùránì náà lọ́lọ́run ọba àlékè ọlá tó fi ń pẹ̀tù sánàbí sallallahu alayhi wa sallam lọ́kàn. Sí lásán la wò bí pé Suratu Duha ló wà ní Kùránì ni? Láti bẹ̀rẹ̀ rẹ̀ dé parí rẹ̀, Ọlọ́run fi ń rẹ ànábì lẹ́kún ni. Wà duha wal layli idha saja, ma wadda'aka rabbuka wa ma qala. Ọlọ́run ọba àlékè ọlá ò gbàgbé rẹ, bẹ́ẹ̀ lọ́lọ́run ọba àlékè ọlá ò pa ó tì. Gbogbo ìgbà tá a bá ti ń ka ááyà yìí ló yẹ káwa náà kó máa rinlẹ̀ lọ́kàn wa bẹ́ẹ̀. Àmọ́ tó fà á tí ò fi rinlẹ̀ lọ́kàn ní pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ka Kùránì tí ó mọ̀ túmọ̀ rẹ̀. Tá a bá ń kà tá mọ̀ túmọ̀ ń tà ń kà ni, wàláhì àní máa wá tí ó sọnù káàkiri. Nígbà tó Ọlọ́run ọba àlékè ọlá sọ pé afala yatadabbaruna al-Qur'ana am ala qulubin aqfaluha. Ọlọ́run ní àsáwọn èèyàn sí wọn ò sí tadabbur, wọn ò ronú lórí tí wọ́n ń kà nínú Kùránì ni. Àbá nǹkan gborí ọkàn wọn kọjá, wọ́n kàn kà lórí ahọ́n lásán.
Àwa sọ Kùránì ní nǹkan ẹ̀fẹ̀, asọ́ ní nǹkan awẹ́wàá, asọ́ ní nǹkan tó jọ wípé kò tiẹ̀ jẹ́ nǹkan kan lójú wa mọ́. Ẹlòmíì yóò jí látàárọ̀ títí dalẹ́, wàlọ́hì kò ní mú ááyà kan nínú Kùránì kó kà á, àbí péjì ẹyọ kan, péjì ẹyọ kan tiẹ̀ pọ̀ jù. Ẹlòmíì láti ìgbà tá a ti wọnú ọ̀sẹ̀ yìí tá a fi dé ọjọ́ Jímọ̀ tá a dé yìí, kò sí Kùránì wò lẹ́ẹ̀kan rí. Ìwọ ẹni bẹ́ẹ̀ ó sì máa sọ pé Ọlọ́run ò gbàdúrà òun, yóò sì máa ní tóun wánú ayé ò bọ́ sí. Báwo ló ṣe fẹ́ bọ́ sí? Ọba tó dá ọ tí ó ṣe tó ń fẹ́ fún ọ, tí ó gbà tó wà lọ́wọ́ rẹ kúrò lọ́wọ́ rẹ náà ló ka Kùránì rẹ̀, òun ló ṣe rántí rẹ̀ yìí. Bó lọ́lọ́run ṣe wá fẹ́ ṣàánú rẹ? Ẹni tí ó sì ka Kùránì yìí, tẹ́ bá lọ wo playlist tí orin rẹ̀, orin tó ti play lọ́sẹ̀ yìí nìkan, àwọn sọ fún yín pé ó ti gbọ́ orin fún 42 hours lọ́sẹ̀ yìí. Àwọn ìgbọ́kúgbọ́ nínú orin, bí ń fọṣọ orin ni, bí ń dáná orin ni. Kọ́dà ẹlòmíì sọ pé tóun bá fẹ́ sùn lálẹ́, tóun bá ti gbọ́ music, òun ò ní lè sùn. Níbi tí Ṣètánì ti kó sínú ọkàn ẹlòmíì dé, Kùránì sì lélẹ́yìí àtorin kò lè dúró nínú ọkàn kan náà. Ọ̀kan yàyà sinmi fún kan ni. Ká lórin ló fẹ́ gbọ́, orin ló máa gbọ́. Ká ní Kùránì ló fẹ́ gbọ́, Kùránì ló máa gbọ́. Méjèèjì ò lè jòkó nínú ọkàn ẹyọ kan. Ló fi jẹ́ wípé ẹlòmíì gan, tẹ́lòmíì níbi tó lágbára fún ẹlòmíì dé tí máa ń pọ̀ kàkà ikú lọ́wọ́ báyìí, orin ní òmù bẹnu, nítorí pé Kùránì ò dúró lórí ahọ́n rẹ̀. Tí gbogbo akápáyọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, ká túnra wa yẹ̀wò pé kí ni ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ọba. Àwọn tá bá mọ Kùránì ká gbalé kéwú lọ, ká lọ mọ́ kọ́ Kùránì. Nítorí wípé ń bẹnu àwọn èèyàn wa lónìí, kọ́lọ̀ kó ṣàánú wa bá, ń bẹnu wa lónìí lẹ́ni tí ń pera rẹ̀ ní mùsùlùmí. Ẹlòmíì tún pera rẹ̀ lálákọ̀wé, ó ní dìgírì lọ́wọ́, ó ní masters lọ́wọ́. Kọ́dà ẹlòmíì tún múra láti gba PhD báyìí, wàlọ́hì kò lè ka Kùránì kó yọ́ kó sì dán lẹ́nu rẹ̀. Yóò sì máa brag pé "I have a PhD in mathematics, I have a masters in geography." Ó sì lè ka Kùránì Ọlọ́run ọba rẹ̀. Tí wọ́n rò pé tó bá déwájú Ọlọ́run ọba lọ́jọ́ gbé alkiyama, geography tó fi ń ṣe yàrá, mathematics tó fi ń ṣe yàrá, Ọlọ́run ọba àlékẹ́ lábẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀? Ó lè ka Kùránì kó yọ̀ lẹ́nu rẹ̀, ó sì pé ààrẹ ní mùsùlùmí. Subhanallah. Ẹ jẹ́ ká tún ara yẹ̀ wò, ká wò pé kí ni ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ọba àlékẹ́ ọlá. Àǹfààní ti wà, kò sẹ́nì kankan, kò sí excuse fún ẹnì kankan lónìí mọ́. Wallahi kò sí excuse fún ẹnì kankan lónìí mọ́. Pàápàá jùlọ àwa tá a tẹ̀ tún ní fóònù lọ́wọ́, tá a tún wo social media káàkiri. Ẹlòmíì lè jòkó lórí social media, yóò sì lo wákàtí 5 bẹ́ẹ̀, yóò máa fi ṣòfófó lọ. Social media yìí náà lẹ́lòmíì ti ń kọ́ iṣẹ́ tó jẹ́ pé látara iṣẹ́ tí ń kọ́ yìí, wọ́n sì máa fún lówó láńlá. Àwọn tó ń kọ́ iṣẹ́ tó jọmọ́ tech, ẹlòmíì ti ń kọ́ iṣẹ́ tó jọmọ́ data entry àtàwọn iṣẹ́ mi bẹ́ẹ̀ náà. Kò wá nílé wá sọ pé wákàtí kan yìí o, òun náà fẹ́ wá, ó fẹ́ lọ bá àwọn nǹkan tó jẹ́ pé online náà làwọn náà ti ń kọ́ àwọn èèyàn Kùránì. Ó kù ti pọ̀ dáadáa nísìn, ilé kéwú online ti pọ̀, tí wọ́n sì sọ pé tọ̀ táìmù tó bá wù ọ́ náà ni kàn wọlé ní táìmù wọn á kọ́ ní tákọ̀, ó sì tún jáde padà. Níbi tí gbogbo ẹ ti wá pọ̀ dé lónìí, ká tún wá rí mùsùlùmí tí ò lè ka Kùránì, à ìdójútì ńlá ló jẹ́ fún ẹni tí ò bá lè ka Kùránì lásìkò tá a wà yìí. Ó lè ṣe jẹ́ wípé ta bá rí mùsùlùmí míì tó jẹ́ pé Ìsìláàmù ara rẹ̀ ò dúró déédé, nítorí ẹ̀ká kọ́kọ́ bí ara náà ni pé bóò gan ní ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba àlékiọlá, bóò ní Ìsìláàmù rẹ̀ ó ṣe dúró déédé nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ tọ́lọ́run ọba àlékiọlá fi ránṣẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam, òun náà ni òkà yìí. Ọlọ́run ọba àlékiọlá fi sọ fún wa nínú Kùránì láhàn Ànábì sallallahu alaihi wasallam pé Ànábì sallallahu alaihi wasallam wa qala ar-rasulu ya rabbi inna qawmi ittakhadhu hadha al-Qur'ana mahjura. Pé Ànábì ní ìrẹ́ Ọlọ́run ọba mi, àwọn èèyàn tó rán mi sí yìí wọ́n ti sọ Kùránì di nǹkan tí wọ́n yàn lódì. Ẹlòmíì tí bá ń wo àwọn kọ́mẹ́dì tán máa ń ṣe ń wo lọ online, tó bá wò tán báyìí, tó bá tẹ fóònù rẹ̀ sókè, tó gbé Kùránì wá fún báyìí, yóò sáré gbé kún mẹ́, yóò sì sáré gbé kún mẹ́. Níbi tọ́kàn rẹ̀ ti dọ̀tí dé, kọ́mẹ́dì ní wò lọ́wọ́ o, kọ́mẹ́dì tí ń wò wá tán, ó wá sún fóònù sókè, ó wá gbé Kùránì wá, yóò sì sáré gbé kún mẹ́. Irú ẹni tí eléyìí bá ń ṣẹlẹ̀ sí, kó kíyè sára rẹ̀. Ó wọ́sì débi wípé níbi táwọn àmì ò tún ka ẹ̀sìn wọn kúndé, tún ò ka Kùránì yìí kúndé, tán bá rẹ́ lòmíì lórí social media tó jẹ́ pé tóun máa ń post látàwọ̀ títí dalẹ́ ní Kùránì, wọ́n fẹ́ lè sọ fún pé àsẹ́yìn òní kan mí tẹ́ fi gbèsè ayé ṣe ni, ẹ̀yin ò ní business tẹ́ ṣe, Kùránì, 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 Kùránì ní gbogbo ìgbà. Tí tó bá déwájú Ọlọ́run bá lọ́jọ́ gbèdà kí á mọ̀ sí business lọ́lọ́run máa béèrè lọ́wọ́ rẹ̀. Kò sí nǹkan kan tá a fẹ́ mú kúrò nínú ilé ayé yìí.
Kábà fi lè mọ̀ bí Kùránì ṣe tóbi tó, ẹ jẹ́ ká sọ hadith Anábì sallallahu alaihi wasallam fúnra wa. Anábì.